Wáyé, ọba tó pa wá mọ́, ọba tó sọ ọ́ dàsìkò yìí. Èmi máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà pé àánú la rí gbà o. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa ò tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
A sọ̀rọ̀ lọ́dọ̀ òjíṣẹ́ náà àlàyé Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ yẹ God Ife Ministry tó wà ní Akínyẹlé nílùú Èkó àti ní Àdìyàn Wẹ́wẹ́. Lónìí, à ń sọ̀rọ̀ nípa ntúmọ̀ ẹ ti mọ̀ pé lórí ètò yìí, lórí ètò
tá ń ṣe.
Tá à ń ṣe yìí, oríṣiríṣi nǹkan tó máa ṣe láǹfààní òun náà ni à ń gbé wá fún yín lónìí. Nǹkan tó máa ṣe wá àtẹ̀mí tí ò ní yọ kálukú sílẹ̀, òun náà láti gbé yẹ̀wò, nítorí pé tábà ní para wa, ilé ayé ó ti di nǹkan. Depression wà, ẹnìkan ní pressure wà, depression wà, depression ó wà, pressure ó wà.
Bẹ́ẹ̀ni.
So
Àfi tá a bá kúrò sí. Bàbá, Olúwa Ọlọ́run nìkan ló dẹ̀ lè ṣe é.
Àti pressure àti depression, méjèèjì ló bá a fínra Nàìjíríà yìí.
Kí ni ọ̀nà àbáyọ?
Kí ni ọ̀nà àbáyọ? Ẹ tó wá rí i pé ẹgbẹ́ mi náà sọ pé ní tí ìpín bá ti ń dé pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké ni ó dìde tí wọ́n máa pe orúkọ mi, ṣùgbọ́n tó jẹ́ pé èmi ò dá wọn mọ̀.
Ìyẹn pọ̀ lọ.
Kí la fẹ́ ṣe wòlíì tàbí máa bọ́ lọ́wọ́ wòlíì èké? Kí la fẹ́ tàbí máa rọ́nà àbáyọ láti bọ́ lọ́wọ́ pressure àti depression? Bọ̀ ká tó wá lọ, ẹ bá ṣàdúrà táwọn pé àdúrà ni Ọ̀pá Kristẹni.
ọ̀pá Kristẹni. Bẹ́ẹ̀ni, ògo ni forúkọ Olúwa. Mo gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni níbi gbogbo tẹ́ ti ń rí mi. Ojú tẹ́ ti ń fi rí mi yìí kò ní fọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń dúpẹ́, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ah, Olúwa, Olúwa ọ̀run ohun ayé, ìwọ nìyí àtọpẹ́yẹ. Báwo ní bá ti fẹ́ ọ tó, oníbu ọrẹ. Gbogbo ẹ̀dá tó ń wò mí níbi gbogbo, wo, mo fẹ́ kó ṣàmì mẹ́ta lé ọ̀rọ̀ yìí. Mùsùlùmí ni ẹ́, Kìrìsìtẹ́nì ni ẹ́ ni gbọ́, abọ́gibọ̀pẹ̀ ni ẹ́, ṣùgbọ́n tó gbàgbọ́ nínú agbára àjíǹde àti ìyè dírú kasàtàkù rìbá, nípa ìgbàgbọ́ nìkan la lè fi mú ẹ lára dá. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Láti òní lọ, ó rọ̀pẹ́ dá.
Àmín.
Jésù Olúwa wa. Bàbá, lórí ohun tí ẹ ń béèrè yìí, ẹ jẹ́ kí n sọ. Jésù nìkan ni mo ní ní bàbá o, Jésù nìkan ni mo ní ní bàbá. Ẹ bá mi pò kìkì rẹ̀, ẹ bá mi pò kìkì rẹ̀, ẹ bá mi pò kìkì rẹ̀. Olúwa Ọlọ́run nìkan ni mo ní ní bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọ́rọ̀ yìí. Ẹ wo bàbá, àwọn èèyàn ń dààmú, àwọn èèyàn wọ́n fèsì ẹ̀ nínú ayé nísìnyí. Àwọn èèyàn ń dààmú. Wọ́n á ṣèbí pé Ọlọ́run alààyè fúnra rẹ̀ ti gbọ́ ohùn àwọn àyànfẹ́. Ká ṣàkópọ̀, ká dẹ̀ fi síbẹ̀ wípé Olúwa Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run, ó ti gbọ́ ohùn àwọn àyànfẹ́. Lọ́nà wo? Lórí program tó lọ yìí. Mo fẹ́ kí gbogbo ẹni tó bá ń rí mi kó sọ fún ẹni tí ò rí mi níbikíbi tẹ́ bá ti ń wo àwọn ètò yìí, ẹ jọ̀ọ́, nítorí Olúwa, gbogbo ohunkóhun tó jẹ́ ìdààmú ọkàn yẹn, gbogbo nǹkan tẹ́ ń pass through, Bíbélì sọ nínú ìwé Jeremáyà, ó ní wọn ó bá ọjà, ṣùgbọ́n wọn kì yóò borí rẹ̀. Ohun tá a nílò òun ni pé wọ́n ìdààmú á wà, ṣùgbọ́n kò gbọdọ̀ borí. Ọlọ́run á mọ̀ọ́mọ̀ ó sọ fún mi pé Ọlọ́run bẹ àwọn tí wọn ò bá fojú tẹ́ńbẹ́lú ètò yìí, àwọn tí wọn bá wo ètò yìí bí ìgbà tẹ́ pé ẹ ẹ ẹ crusade kan tí àwọn èèyàn pé tán pè lò tán wò bí ìgbà tẹ́ pé agbára Ọlọ́run ni, òun náà lòun ó fi agbára fún láti bọ́ nínú ìnira, òun náà lòun ó fagbára fún láti bọ́ nínú ìyà, òun lòun ó fagbára fún láti bọ́ nínú òṣì, láti bọ́ nínú ọwọ́ agbára ogun tí ó ń jẹ wọ́n níyà, àbí tó ń pọ́n wọn lójú, àbí tó ń fi ẹ̀tọ́ wọn ṣòfò, àbí tó kó wọn lẹ́rú, tàbí tó jẹ́ pé ó bí àtijẹ àti mú ṣe di káká. Èmi ní ìgbàgbọ́, mo dẹ̀ ní ìgboyà. Nígbà tí bàbá kò yà yín lẹ́yìn pé àwọn èèyàn ti ń dé láti ìlú òyìnbó, bàbá, ohun mi kí á bá mi fídíò program yẹn, káwọn ẹlòmíì kan máa sọ pé ṣé London ló ti dé, ṣé Amẹ́ríkà ló ti dé, kọ́ máa káwọn èèyàn máa rí, nítorí pé àwọn èèyàn ní láti gbàgbọ́. Ẹlòmíì tí ò bá tí ì rí ìyanu kò ní gbàgbọ́ o. Bẹ́ẹ̀ ni, Nínú àwọn ẹ̀yìn Jésù, ìkan ó ṣo lórí kunkun. Bàbá ó dídì sọ fún òun fẹ́ rí ọwọ́ Jésù. Thomas, òun fẹ́ rí ibi tí wọ́n ti kàn níṣó. Láì ṣe bẹ́ẹ̀, òun ò ní gbà pé òun ló dúró yìí tó ń wojú Jésù lágbárí ẹ̀ báyìí. Àfìgbà tí ọba afẹ́fẹ́ tó fẹ́ àwọ̀ kúò lójú ìlú, tó wá ń rí ihò gbẹrẹgẹdẹ, tí ó mọ̀ pé ọwọ́ Jésù ní ọ̀run wà. Láti ibẹ̀ ló ti ń rí òdì kejì, dàsí pé ọ̀run wọn ní ayé rẹ̀ wà ní ọwọ́ rẹ̀. Ló wá ń wò lọ́wọ́ pé ẹ́ Olúwa ni. Jésù wá sọ̀rọ̀ kan fún un, torí yẹn ló mú gbàgbọ́. Ó wá ní àwọn tí ò fojú rí mi á gbàgbọ́ ju ẹ lọ. So ìwọ tó ń gbọ́ mi nísinsìnyí, jẹ́ kí ìgbàgbọ́ ẹ kó so mọ́ ọ̀rọ̀ yìí. Lóòótọ́ gbogbo wàhálà ìdè, àwọn ìjọba gan wọ́n ń sagbára, wọn ò mọ báwọn ṣe fẹ́ ṣe é. Ìjọba gan ò mọ bọ́n ṣe fẹ́ ṣe é. Àwọn ìjọba gan wọ́n ń gbìyànjú. Kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ó kàn jẹ́ pé ti Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí ó le. Ọlọ́run wá sọ fún mi pé òun gbé ètò yìí kalẹ̀ ní April 8. Ẹ̀rí, òun gbé ètò yìí kalẹ̀ láti gba gbogbo èèyàn là, láti mú wọn kúrò nínú ìpọ́njú ńlá àbò ohunkóhun tó jẹ́ ìṣòro wọn. Ètò yìí yóò dá èèyàn lágara, àbò tó bá fẹ́ dá rẹ̀ lágara, just 8 to 10, 7 láàárọ̀ sí aago 10, ó tán. Àfẹni tó bá tún fẹ́ ríyàn fún counseling nìkan, òun ló lè dúró. Ìjọ́kíjọ́ ló dẹ̀ ló lè rí mi fún counseling láti ọ̀sẹ̀ tí program yẹn bá ti bẹ̀rẹ̀ títí ọjọ́ tó ọ̀sẹ̀ tó máa fi parí, ojoojúmọ́ làwọn èèyàn rí mi. So nǹkan tó máa ṣe, má fi program ṣeré. On the 8 ló máa bẹ̀rẹ̀, ó dẹ̀ máa lọ fọ́sẹ̀ 7. Saturday, Destiny Recovery, Beulah ní fi ṣe bàdá sí pé wọ́n ó fi orúkọ tuntun pè ẹ́. Ò ní jólóṣì mọ́, ò ní jẹ́ àgàn mọ́, ò ní jẹ́ oníṣẹ́ mọ́, ò ní jẹ́ òpònú mọ́, ò ní jẹ́ ẹni tó ń dojú tì mọ́. Ìwọ tó ń jalè, ò ní jẹ́ olè mọ́. Ìwọ tabatẹnijẹ́ tó bá rẹ, ò ní já batẹnijẹ́ mọ́. Ní gbogbo nǹkan tó ń tí ìwọ tẹ́ pé àpọ̀n ní ẹ̀ ò náya, ò ní jẹ́ àpọ̀n mọ́, wà ní àyà tiẹ̀, egungun ẹ̀ wọ́n á fún ẹ. Ìwọ tó nọkọ, wà nọkọ. Bẹ́ẹ̀ ni, ìwọ tó kọ́lé, wà kọ́lé. Ìwọ tó kọ́lé lákọ̀tì, wà parí ẹ̀. Ìwọ tó yẹ pé o ti ọ̀kadà ti sú ẹ, mọ́tò ló fẹ́ máa gùn, wà rà á. So bí ọ̀run, ìwọ tó dá iléeṣẹ́ lẹ̀ tí ọ̀nà lọ, ọ̀nà aláì fún ẹ. Ìwọ tó ń fẹ́ gbéga, wà rí gbéga. Program yẹn nìyẹn. Every Sunday, wọ́n máa fi ìfàmì òróró yàn ẹ́ sọ́tọ̀ láàrin àwọn ẹgbẹ́ ẹ̀. So ní dédé aago 7 náà ni títí di aago 10. Bákan náà ní ọjọ́ Tuesday, every Tuesday títí di Tuesday 7, wọ́n pè ní God budget. Bàbá, láàrin aago 7 ságo 9 sí 10, ìyanu á ṣẹlẹ̀. Àwọn omi kan ọ̀run à ń ṣiṣẹ́ lé àwọn omi yẹn, ṣé àdúrà lé lórí sìn. Àwọn omi yẹn òun lọ́lọ́run fẹ́ lò fún gbogbo ènìyàn. Kò sí nǹkan tó lè fi ṣe. Bá gàn mú ọ̀lẹ́ ayọ̀ asọ́nú ẹ̀, bó fi fọrí ẹ̀, interview tó fẹ́ lọ yẹn, wọ́n á mú ẹ. Bó o ṣe, kò sí nǹkan tó bá dáwọ́lé, kò sí ní ọjà á lọ síwájú, ìgbéga bá ẹ. Tó bá tàti fomi yẹn ṣe omi, omi ọ̀nà ara ní bẹ́ẹ̀ náà lo òróró ìyanu. Gbogbo nǹkan ó ti wà nílẹ̀ báyìí fún program yẹn, àfi tí ò bá tó. Ẹ̀rí, Ọlọ́run pa láṣẹ, àwọn gan dẹ̀ gbèrò rẹ̀, ó dẹ̀ gbìyànjú kó wá sí ìmúṣẹ. So ìwọ tó ń gbọ́ mi níbikíbi, ìdààmú ti kúrò nínú ọ̀rọ̀ ẹ o, torí program yẹn láti yàn láti fi mú ẹ kúrò nínú ìpọ́njú ńlá àti ìṣẹ́ tó lè máa ṣe àbí ìdààmú lórílẹ̀‐èdè yìí. Tó o bá ti wá, o ti mọ̀ pé o ti kúrò lábẹ́ ogun tó ń ja orílẹ̀‐èdè yìí nìyẹn. Orílẹ̀-èdè ò là kọ́ lọ̀rọ̀ ẹ, ìwọ láti là nínú orílẹ̀-èdè yẹn ni. Wọ́n ní pàápàá lọmọ pàǹdọ̀rọ̀ fi ń dàgbà nínú ọ̀fìn, nínú fòfó. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò ní tán nígbà oṣù kọ́ má fi pa ọmọ lára. Bó ṣe ń le ní Nàìjíríà lẹ́nu ní ìṣẹ̀ṣẹ̀ ra mọ́tò, mọ́tò ò dínkù, owó mọ́tò dẹ̀ dínkù, owó tó ń ta mọ́tò ń sìn yàtọ̀ sígbà tí Nàìjíríà dáa. Ní ìsìn bá wàá máa rí mọ́tò, mọ́tò bá rí mọ́tò pé ẹnìkan gun mọ́tò lọ́bẹ̀rẹ̀ yí ẹ̀ lọ́wọ́ ẹ̀, a máa sọ fún ẹ látòrí 15 million, 42 million, 72 million ní ìgbọ́rú ẹ̀rí ẹ. Owó tó ní odidi ìlú kan fi ń ṣe rere tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n fi ra mọ́tò. Bẹ́ẹ̀ làwọn èèyàn dẹ̀ ra mọ́tò yẹn ní gbogbo ojúmọ́, wọ́n ń rí mílíọ̀nù yẹn. Ìwọ ni kó rí tiẹ̀ lásìkò yìí. Ilé tó ṣòro nísìn kò tún wá sílẹ̀ ní àwọn ìfọ̀ mọ́, kò sílẹ̀ láwọn owó díẹ̀ gbádùn mọ́. Àwọn ibi tílẹ̀ wà jù nísìn, Lẹ́kí, Àjà, nǹkan kan títí wọnú Ẹ̀pẹ́, ó dẹ̀ ní gbọ́ bí kò ṣe 4 million, 5 million ojoojúmọ́ lọ́dẹ̀ wọn ilẹ̀ fún wọn. Ṣebí orí bẹ́ẹ̀ ṣé kí wọn náà ra tiẹ̀ ń bẹ́ẹ̀ ni. Àwọn tó rí fẹ́ bá ṣe lọ́lọ́run sọ pé kán wá sínú ètò yìí.
Ìwọ ni kò jẹ́ kan nínú wọn. Wo, à ń gbọ́ àgàn 60 something years, ó máa ó lóyún lọ́wọ́lọ́wọ́ yìí, ó dẹ̀ ń bímọ. Mo sọ fárábìnrin kan nílùú Amẹ́ríkà, òun pẹ̀lú ọkọ ẹ̀, tẹ́ ẹ bá lè fojú rí mi ní Nàìjíríà, lórúkọ Ọlọ́run, máa pàṣẹ ọmọ wọnú yín. Wọ́n ní ẹ̀ mú ní bẹ́ẹ̀ ni, nítorí pé agbára Ọlọ́run ń bẹ fún mi láti ṣe gbogbo nínú Kristi. Kò jù bẹ́ẹ̀ lọ. Kó lu àkúgbọ́ tì yín. Máa fún ẹ nọ́mbà kó bẹ̀rẹ̀ sí kà, má dẹ̀ fún ẹ ládírẹ́sì níbi tí nọ́mbà 8, 8 ẹ̀jọ, nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọ̀dé bus stop, Akíọ̀dé Street yẹn náà ló máa wọ̀. Ẹ̀yin tẹ́ ń bọ̀ lọ́jọ́ta, Òjòdú, ẹ̀yin tẹ́ ń bọ̀ lọ́sọ̀dì, ẹ̀yin tẹ́ ń bọ̀ lágége, Ọgbà, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti governor's office, nọ́mbà 8, nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọ̀dé bus stop. Òní pé àwọn nọ́mbà ayọ̀ yìí: 07036038757 àti 09135642057. Nọ́mbà ẹ̀yọ nìyẹn. Lórúkọ Jésù, àfìrèpàdé, ó dàbọ̀.
Àmín, àmín lórúkọ Jésù. Ìwọ náà mọ́ jáfara, mọ́ dágunlá, mọ́ fàkókò ṣòfò, ẹ mọ́ pé wòlíì nírọ́, mọ́ pè Jésù náà ní èké. Ìwọ náà ti gbọ́ kí wọ́n sọ pé lóòótọ́ àwọn kan wà tí wọ́n jẹ́ wòlíì èké tí wọ́n kì í ṣe olóòótọ́, ṣùgbọ́n ìwọ náà wàá dán Ọlọ́run lára òjíṣẹ́ Ọlọ́run, ìwọ náà rí pé rere ni Olúwa. Ká tó fi lè pàdé o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.